Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
And your conscience should judge you. That is one thing I would say.
Bí conscience Naira Marley bá ṣe ń judge Naira Marley, ìwọ gan bí tó jókòó sí, your conscience ó ti bà kíndìnrín rẹ jẹ́. Wùmí, your own conscience is already spoil your kíndìnrín. Your kíndìnrín ọ̀dà mọ́ torójoojúmọ́ ló fi ń wà conscience pé, ah, èmi mo sì ṣe kínní, mo sì ń dá àwọn èèyàn láàmú, èmi mo sì ṣe kínní, mo sì ń dá àwọn èèyàn láàmú. O ò ní sí oríire. Ìwọ ń sọ̀rọ̀ conscience, ó rí pé nígbà tí wọ́n gan fẹ́ dákọ̀ conscience yẹn, ó kó ẹ lẹ́nu nẹ̀, àfi bí jàríkáwọ̀ ló ṣe kó ẹ lẹ́nu. Wùmí, kò smooth, kò lọ gẹ́rẹ́gẹ́, it's not going gẹ́rẹ́gẹ́.
Like deep down in his mind.
Ṣé rí gbogbo story tọmọ yìí sọ, kí sọ ló dàbí pé kí n wọnú TV báyìí, kí n sì drag ọrùn rẹ̀ bọ́ta, kí n sì báyé Wùmí jẹ́, torí gbogbo story ọ̀fọ̀ tọmọ yìí ń sọ sí ikú tó ẹ wo interview olórí burúkú ọ̀nkú onígò náà, ṣé ikú tó pa Mohbad lélẹ̀? Ṣé story tí olórí burúkú àṣànà ń tò kalẹ̀, ẹjọ́ òfò tí Wùmí ń tò yìí, ṣé òun ló pa Mohbad? Òun sọ story ìṣe conscience, wọ́n fún bàbá Mohbad lówó, wọ́n attack mi. Ẹ dákun, sí gbogbo story tó lórí burúkú opó widow, my husband, my husband, my husband of my youth, òun ló disvirgin mi, sí ẹjọ́ olórí burúkú tó yẹ kọ́ ọmọ òfò ilé ọmọ tòlélé nítorí Ọlọ́run ẹ̀ wá gbà mẹ́nẹ́. Am I lost?
He knows that although, from the beginning of this whole journey, it was fun. I'm not going to lie. It was fun.
The journey between Mohbad and Marley and the other Marlians.
And yes, Yes, it was fun. But one thing about my husband, my husband doesn't talk.
He doesn't talk. Ọlá pé he doesn't talk náà ló ṣe rí pa. Ọlá pé Mohbad dídì rìn, ó tutù lọ́mọ, kò filé ayé ní ọ́ lára. Òun ni wà àtẹ́bí ẹ lẹ́ṣẹ̀ ráyè gidi mọ́, ló ṣe jẹ́ pé inú account ìyá tó dé náà sanwó iṣẹ́ Mohbad sí, ló ṣe jẹ́ pé inú account tiẹ̀ náà náà ń transfer owó sí. Ẹ ti rí i pé dídìrín ni ìwọ náà tún wá sọ di dídìrín ta pátápátá, torí tóògùn bá ti pọ̀ lápọ̀jù, a máa sọkùnrin di dídìrín. Àìdìdìrín ẹ̀ yẹn ló fi ba ayé ẹ̀jẹ̀, ló fi ń ráyè lọ dóko, ló fi jẹ́ pé nítorí pọ́kọ rẹ̀ drive fast ló fẹ́ kò lé láago 1 òru. Òfò ló ṣe. Gbogbo àwọn ẹjọ́ wótòwòtò tó ń rò yìí kà ò níjọ jẹ yín lápapọ̀, torí mi ò mọ ẹ̀yin kọ̀tọ̀kọ̀. It's not talking, it's quiet, it's fun. Síkú tó pàlérí Olúwa lélẹ̀ nítorí Ọlọ́run. Wùmí, ṣé ó sì ó tiẹ̀ wùwà bí ọmọ tó dẹ̀jẹ̀ lé lórí lọ́jọ́ kan?
My husband is somebody that doesn't know how to express himself.
Hey.
So even when it was hot,
Orí ẹ burú. Mohbad is not know how to express it. Ó sì express ara rẹ̀ nínú orin. Gbogbo bó ṣe ń dóko, gbogbo bó ṣe gbọ́ máa lè wá, gbogbo bó ṣe sọ fẹ́ pé you can't lie sir, I don't know maths, but I know, I don't know kinní kan, but I know mathematics. I say no mathematics. You can't be lying ṣá, you can never lie ṣá. Wùmí, Wùmí, ó ń ṣì àwọn èèyàn lọ́nà. Wùmí, Mohbad ò fẹ́ fi ẹ̀ṣẹ̀ sí, kò fẹ́ fi ẹ̀ṣẹ̀ láyà bọ̀, ó ń ṣàlàyé ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀ nínú orin ẹ̀.
Even when people are doing things to hurt him, he will not express himself. My husband is one person that only acts. So you might be
Olórí burúkú ọmọ ni ọ́, olòfo ọmọ ni ọ́, onírọ́ ọmọ kékeré ni ọ́. Wùmí, Mohbad ọmọ gbọ́dà, if you are hurting Mohbad, you don't know how to express it. Òun ni Mohbad dẹ́ gbé kámẹ́rà ní 2022 lóyún, if anything happen to me, it's Naira Marley. If anything happen to me, it's Naira. Nígbà tó gbé Mohbad lọ sí hospital tí wọ́n tọ́jú Mohbad, Mohbad tún ṣe fídíò, ó ní don't cut the live video. Nígbà táwọn ADN àbí kí náà ń pè wọ́n, ó ṣe fídíò, ó express ara rẹ̀, ó express feelings ẹ̀. Ó mọ̀ ṣe olórí burúkú ọmọ ẹ̀ kò lè jẹ́ mi lójú nígbà tí ní Mohbad ò like hospital. Ìgbọ̀rú ẹ̀rì èèyàn tó wà lọ́sibítù tó ń sunkún pé wọ́n ò treat mi o, wọ́n ò tọ́jú mi o.
Home with my husband for a month and he wouldn't say a word to you. You know, some people like that. So I think that's one of the reasons that I think that is one of the issue that they had.
My husband, no matter what he does to my husband, he will just be looking. He was supposed to Speak up, but he doesn't know how to speak up.
speak up.
Like, he doesn't.
Ah ah, mo sì ń tó ara lórí ìjókòó tí mo wà yìí. Èmi náà ti fẹ́ di kàrímọ́ báyìí. Oní Mohbad o, ẹ wò gbogbo ẹjọ́ tó lórí burúkú tọmọ ẹ̀ ń lò, ó yẹ ká sọ lóko pàní ọlọ yà á fẹ́.
He doesn't like stressing people. So the thing was piling up till it got to a point where he no longer, like he no longer knows how to Cope with it exactly.
He couldn't cope with it.
So that is one of the things that destroyed their relationship. Do you understand? And I believe as a leader, they should
Ah ah, orúkọ téèyàn lè pe irọ́ tó yàtọ̀ sí irọ́ mi ì mọ orúkọ téèyàn lè fi qualify di ọmọ yìí, orúkọ téèyàn lè fi qualify di àṣànà ikú wù mí. Ìwọ tó o bá mọ orúkọ yẹn téèyàn lè fi qualify di irọ́ yàtọ̀ sí irọ́, orúkọ téèyàn lè tún fi pe ọmọ àṣànà òbó Lẹ́kì yìí tó yàtọ̀ sí irọ́, ẹ bá mi drop ẹ̀ under comment, because I don't understand all this useless relevant story òfò tọmọ yìí ń sọ.
Be a way. There should be a way he would to try to make things right.
That's Naira Marley.
Yes. But instead, I don't know. Even the last show that he went,
Even uncle interviewer yìí, olórí ibú ni, abaniláyé jẹ́ ni, aláyé bàjẹ́ ni, ó lò sí bẹ́ẹ̀ bá wo kóòdì rẹ̀ kò lè dán ọmọ torí kò lè ná ọmọ ńlé kó jókòó rí burúkú kó máa sọ̀rọ̀ òfò. Ẹni tó ń sọ̀rọ̀ go ò dárúkọ Naira Marley, ó dẹ̀ ń ti Naira Marley sí lẹ́nu, ó ń ti Naira Marley sí lẹ́nu. Wùmí tó ń ṣe interview gan kò mention Naira Marley. Wọn bí kú torọ́ mọ̀ pé Naira Marley kọ́ ló pọ̀ kó òun. Wọn bí ìyálà ìyá Wùmí dá. Ìwọ olórí burúkú ojú gò àti kékeré, olórí burúkú tó ti kékeré tó ti ní problem ojú, tó ti ń wọ ìgò, bàbá wo èjè ò lè ju 35 lọ, 35 or 30 something years, ó wà ń ti Naira Marley sí lẹ́nu. Bó o ṣe ń sọ gan kò lè dákọ̀ ẹ̀. At least bó o sọ pé Naira Marley, ọkọ̀ sọ pé yes, it's Naira Marley, ó kàn sọ pé yes. Wọ́n bí kú, wọ́n bí Wùmí kú, wọ́n bí kú torí tẹ́ pé Naira Marley ló pa ọkọ ẹ̀ lóòótọ́. Ìgbà táwọn ìjọba release àwọn Naira Marley àti Sam Larry, ó yẹ kí Wùmí àti Àṣànà àti Ṣẹpẹtẹrí, ìyàwó bàbá jẹgẹjẹgẹ oníbẹ́lẹ́tì kó yẹ kán bọ́ta kán protest against Naira Marley and Sam Larry, ó yẹ kán protest against government that why are you leaving criminal? But Ṣẹpẹtẹrí ò bọ́ta, kò sọ̀rọ̀ mọ́ láti gbà yẹn. Wọ́n di odi ọ̀sán gangan ni. He didn't say anything about justice for Mohbad again. Instead of that, ó mú ẹ sílé, ó sọ ẹ́ dọmọ. Ìwọ́dẹ ló máa padà báyé Ṣẹpẹtẹrí jẹ́. I'm telling you, nítorí tí ìdájọ́ Ọlọ́run bá dé, ẹ lè escape ẹ. You can escape ìdájọ́ ayé, but ẹ lè escape ìdájọ́ Ọlọ́run ọba. Ẹ lè escape ìdájọ́ Ọlọ́run ọba. So kí ló dé tó ń kó interview olórí burúkú yìí tó jókòó bí apẹtúwò yìí? Ẹ́ orí náà lélẹ́yìí kò fresh, orí ọ̀ fresh, ó wà ń ti Naira Marley sí lẹ́nu. Can you imagine?
He went to in London. He was attacked. The show that he had, I think around August, he died September.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé attack tí Mohbad tán attack ẹ̀ ní Amẹ́ríkà, ṣé ìgbà yẹn ni Mohbad kú ni? Àbáwọn wo ni dictionary story? Àwọn wo ló kúkú story fọmọ ẹ̀? Ṣẹpẹtẹrì nínú ẹ̀ mọ̀ pé actress ni Ṣẹpẹtẹrì. Àwọn náà kọ fún un gbàtọ́dé. Wọ́n ti ń kúkú àwọn story yẹn, wọ́n ti ń kúkú ẹ̀ for how many years? Àtìgbà tí Mohbad ti kú náà ti ń kúkú ẹ̀, wọ́n wàá rí kúkú tán. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kúkú tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ write up yẹn, gbogbo skit yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ tán ni wọ́n wá gbélé Wùmí lọ́wọ́ pé yá, go and read it for Nigeria, because ní time yìí lọ́mọ òfò ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ta. Ó tún wá sọ ẹ̀sàkílì ikú tó papọ̀ ẹ̀, ó wá ń sọ story ó lọ Amẹ́ríkà, wọ́n attack ẹ̀, Naira Marley igbá, ọwọ́ á mú story, ọwọ́ sọ̀rọ̀ ẹ̀ di this is super story. I like it story wey Wunmi dey tell us. We need more for you, because the moment you are doing your interview, we pick point. Reason tá a ṣe jẹ́ kí Wùmí ṣe interview nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, ṣé Wùmí lọkọ ẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ kú tá máa rí wọn tọkọ wọn máa kú tọ́dẹ̀ máa ṣe interview fáwọn ìyàwó wọn? Ta ló rántí Timothy?
Tí woman yẹn tọkọ ẹ fi gba justice, ọjọ́ tọkọ ẹ kú ni woman yẹn ti ń pariwo, ló ti ń sọ̀rọ̀, kò dẹ̀ fi méní pé méjì bọ́wọ́ ti mọ̀ pé tí Wùmí bá ṣe interview, error máa wà ń bẹ̀ ní moment yẹn. Wọ́n mọ̀ pé error máa wà ń bẹ̀, Wùmí máa jábọ́ tó yẹ still náà bẹ́ẹ̀ ṣe camp ẹ̀tọ́ náà, ó sì padà jábọ́, ó padà jábọ́ tó ló jẹ́ ká mọ̀ pé ọmọ polybag lòun bí.
He was attacked.
Because of this whole label issue.
I don't know. But those people, those guys were unmasked. So we don't even know who sent them.
So he was constantly under attack just before he
Like it was just few I was online, because we cannot capture every moment. Do you understand? Like
Olórí burúkú Amẹ́ríkà tí Mohbad lọ tó attack, are you there? Ó lọ sí sọ àtẹ̀lé lọ, sọ àtẹ̀lé lọ Amẹ́ríkà òun kò fẹ́ ṣèjàmbá fún un. Ó lọ tọ́jú powder sínú ẹrù ọmọ ọlọ́mọ. Ọlọ́run ló ní kíyà bàbá rẹ̀ àbí ìyá ìyá, I don't know, tọ́jú ẹrù Mohbad tán rí tó keep sínú ẹ̀. Ó ti fẹ́ bayé ọmọ yẹn jẹ́ látọjọ́ tó ti pẹ́. Ọlọ́run wa ń kó yọ títí tó lọ tó tẹ́ ẹ fi wá ríṣẹ́ burúkú yẹn ṣe lórí ọmọ yẹn. Ẹ bá mi ṣe ẹ̀kẹ́ double tap.
We before his demise, we went to Chevron to get some drugs.
Mr. Dawa.
He got back feeling very sick from his
Mr. Dawa.
Tàbí tí wọ́n sanwó gbà ni, wọ́n sanwó gbà ni.
Ẹ gbáwọn, ẹ ráwọn olórí burúkú.
Wọ́n sanwó ni.
Àwọn tẹ́mì nìyẹn, àwọn aṣíèrè. Ẹ kó sí dànù jọ.
Only so you would only
And my mother, he stopped talking to almost
Because they were in contact with you because they
No, because yeah, so
I'm sorry you have to go through all of this.
It's fine.
In all of this, have you been in communication? We talked about your mother-in-law.
Yeah.
But we talked about your mother-in-law.
Yeah.
But we talked about your
Oh, it is, that was when the attack was Intense, like From the public.
intense. Attacked by who?
And there were a lot of people on TikTok. Talk to that little baby. Oh, you packed your husband's stuff, you left his picture because they promised they were going to control the situation because it has really like gotten out of hand. And my mother-in-law is actually a very good person. So although like a lot of people
Yọmọ ń dayín lọ́gọ̀ gùdù. Ah, olórí burúkú abiagba yẹn kọ́ ni olóbò pẹ́ẹ́lí níyì, olórí burúkú alátẹnujẹ Abọ́sẹ̀dé alámọ̀là. Ó gbọ́dọ̀ nice sí ẹ̀. Irú ìṣẹ̀mí tí wọ́n jẹ́ níyà Mohbad náà jẹ́. Ó gbọ́dọ̀ wọn bí ìyá Mohbad dákọ́ mọ́ nice sí ọ. Alágbèrè ló náà, olóbò pẹ́ẹ́lí tí ògbóbò rẹ̀ dùn bí kan. Ìwọ náà sì rè transformer ni. Bí ọba ti síná báyìí, báwọn èèyàn bí generator wọn bá ti bàjẹ́, tí náà tiẹ̀ bá dẹ̀ ti wà, wọ́n wá múná lára ẹ. Olórí burúkú ẹ̀yin tẹ́mí platform, kílẹ̀ rárá ayé wá bíbẹ̀, ẹ máa pòfo ni. Ẹ̀yin èèyàn, ó yẹ double tap kẹ́ ẹ lè pa ò ní soríire. Kí ló wá ṣe ń bìbà ẹ̀? Ó ń ṣí ere ni. Ó mọ̀nà ọ̀dọ̀ àwọn ẹrú yín ni kẹ́ ẹ lọ síbẹ̀. Kí ló dé tẹ́ rárí ayé wá bí? Ẹ̀yin olórí burúkú abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́, ẹ̀yin òtúrọ̀ ọ̀tàrọ̀, ẹ̀yin tẹ́pẹ́rọ́ lẹ fi ń jẹun, ẹ̀yin olóbòrùnrún, olóbò òdin, ẹ̀yin tí gbèsè ayé yín ó wùyàn, tẹ́yin náà lè jèrè ọmọ tẹ́mí platform. Bó ṣe rárí ayé wá bí báyìí, ó ti pòfo, ti ròfo, kéésàn kéésàn, fèwọ́ fèwọ́, ọmọ rí gbé rídìí jókòó, òní rídìí jókòó, rédèrèdè rádaràda ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Wọ́n ní sin ẹbí táṣù ẹ bá wà pẹ̀lú ògbọ́lọ̀. Ikú oró tí Mohbad kú ni gbogbo yín máa kú lọ́dọ̀ tẹ́mí platform. Ẹ̀yin olórí burúkú, ìyá Mohbad gbọ́dọ̀ nice. Wúmi, ìyá Mohbad gbọ́dọ̀ nice sí ẹ̀. Ah, kò ní nice kẹ́ni tí ò tọ́jú ọmọ, tí ọmọ bọ́mọ ṣe lọ sùkúù, tí ọmọ bọ́mọ ṣe jẹ́yàn nú ayé, tó pé ńgbà tọmọ yẹn tó jagun ayé tó dáa fún tán ló mú ni wọ́n mú lórí pé ìyá yìí dìdìrín ni, ó ṣe é rè, ó ṣe é mú mọ́ra alátẹnujẹ ní. Bá a bá fi pò, tá a bá fi pò gbé ọtí fún un, ó máa wà very easy. Wùmí, orí ìyá Mohbad, ó ti ìyá Mohbad gbọ́dọ̀ nice, kò ní nice. Ah ah, ibi tí ò ṣe sí ló ti ń jẹ. Ibi tí ìyá Mohbad ò ṣe sí òun ló ti fẹ́ jẹ, torí ó gbọ́dọ̀ rìn dìfó, gbọ́dọ̀ di ẹrú ẹni, ó dẹ̀ máa sin ẹ̀kú nẹ. Abọ́sẹ̀dé alámọ̀lá, olóbò pẹ́ẹ́lí, ẹlẹ́sẹ̀ tọ́sìn, olójú gbẹ bí ojú sáwá, yóò sin ẹ̀kú ni.
Come between us. I'm not gonna lie. Like so many people try to come between us.
Why?
Because these people, like these same people talking, like being working with my father-in-law. They will just go to her to tell her different things about me. These people even offered her money. That all they want her to do is just to go out there to call him a bastard.
That they don't like the fact that it is coming from just my mother in from my father-in-law, that people are not really taking him serious. But once it is coming from both parents, people would
Ó ṣí èrè, olórí burúkú. Ṣé ìyá Mohbad ò sọnù inú voice record tó gbé jáde lọ́dọ̀ ìyá Mohbad ni? Ìyá Mohbad yìí irú ṣe.